Mo ló yá lọ́mọdé lágbà, ẹ já lọ sílé ọlọ́jọ́bí òní. Gbogbo ẹgbẹ́ ọ̀jọ̀gbọ́n akéwì ilẹ̀ Yorùbá pátápátá, ẹ já lọ kólúyẹmí Johnson ọmọ aláṣẹ kó kú ọdún o. Gbogbo akọrin ilẹ̀ Yorùbá pátá, ẹ já lọ kí àwọn oníṣẹ̀ṣe wọn ò gbẹ̀yìn, ẹ já lọ kólúyẹmí, ó ń ṣọjọ́ bí ẹ̀. Òní ọjọ́ 15 oṣù kẹwàá lọ́jọ́ tádániwáyé ṣẹ̀dá èèyàn rẹ̀. Gbogbo rédíò pìrìsẹ́ńtà pátápátá, ẹ já nawọ́ sí i ká sọ páṣẹ yìí ṣàmọ́dún lágbára dániwáyé ọba. Ògbóǹtarìgì ló tún jẹ́ nínú eléré orí ìtàgé, ó mọ gbogbo ẹ̀, ó yé yékéyéké. Ẹni tó lẹ́bùn tádániwáyé ọba tó mọ̀ọ́mọ̀ ṣàlẹ́ṣà ni ọmọ aláṣẹ o. Happy birthday to you, ọ̀gá èmi Àjànàkú akéwì nínú ayé, akéwì ìgbàlà nínú ìjọ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ tí bàbá Dámifẹ́ ń dá kọ̀jọkọ̀jọ lórí Wise FM 87.9, ìkànnì ọlọ́gbọ́n tá a ti ń gbóhùn sáfẹ́fẹ́, ẹni tó jẹ́ kó máa pàjànàkú akéwì lákéwì gangan làwọn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ adániwáyé elédùn ọmọ àrè ọba kọ̀ǹkọ̀ bí ẹni tì gànàkú bí iyán òjò, ọba tó ṣọ́ ẹ tó dá ẹ sí. Alágbádá oúnjẹ tí gbogbo ayé pátápátá ń jẹ, mo bẹ́ẹ̀ ṣe bá àfọ́nba tó wọnú iná tíná òjò, tó wọnú odò tí ò fara kan mi. Olúyẹmí ọmọ aláṣẹ, bàbá Obas, ọkọ Fọláyẹmí, ó ti ṣọdún èyí, wàá tún ṣèmíì sí lágbára dániwáyé ọba. Ó yá, wá nǹkan fìdílé, jẹ́ ń bá ọ délé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ǹlẹ́ o, ọmọ wọn ní Ìkòyí, ìlú Ìkòyí òkùnkùn jìnnà débi pé máa wá yáwó ọkọ̀ débẹ̀. Ẹ̀yin lọmọ wọn ní Ìkòyí, ọmọ Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ gbọ́yìn, ọmọ gbọ̀yìn, ọmọ gbọ̀yìn gbọ̀yìn tí ò gbọ́dọ̀ jẹran òkété. Ẹ̀yin lọmọ alérí ikú pogun gbọ̀ngbọ̀ngbọ̀n ní bàbá tí ń kanlẹ̀kùn ogun, ọmọ àbàtì ẹ̀yọ̀ àrògùn àbá àrògùn ogun àjà ìwẹ̀yìn ní múlẹ̀ bàbá yín ní Ìkòyí wù mí gbé, ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá tí yín sú mi ní lílọ. Mo mọ̀ kórí ẹ ti ń wú ọmọ aláṣẹ, àmọ́ kò yẹ kó tiẹ̀ wá bá ẹ ní gbèjègbèjò, ṣe bí Ìkòyí ṣá ni bàbá ìwọ. Máa gbọ́ ìgbà tógun bá bàbá tiyín nínú igbó lọ́jọ́ sí ẹ dolú igbó, ogun bá wọn bàbá tiyín lọ́nà ẹ dèrò ọ̀nà, ó tún bá yín lórí ìrókò ní bàbá tiyín bá dolú igi. Ìkòyí burú ẹ̀ṣọ́ òdélé pé Ìkòyí burú ẹ̀ṣọ́ òpèrà wọn ló kọ. Bàbá tiyín jagun títí odò kún fọ́nfọ́n níwájú wọn. Bàbá tiyín ní kàkà kóhun ó bógun bòmíì lọ, kàkà kóhun ó padà sẹ́yìn, òun á yàmọ̀ bógun bòmíì lọ. Ìgbà tó ní Ìkòyí kú lọ́jọ́ sí ojú mi ló ṣe àgbà ni wọn ò tí ì dà. Wọ́n gbẹ́lẹ̀ kan ikótó ikótó, bàbá tiyín lòun ò sunbẹ̀. Wọ́n wá gbé bàbá yín ó dàárín ọ̀dẹ̀dẹ̀. Àádọ́jọ nìkòyí nílé ìmọ̀. Ogun ló pa wọ́n ni wọ́n fi kàádọ́ta. Ṣé kí n máa wí lọ́mọ aláṣẹ sọ́nà fún mi ò ní há. Bàbá tiyín lọmọ gbélé gbègbẹ́ gbẹdùgbẹ́ gbéláìpọ́n gbẹ́dẹ́ gbẹ́bàdàn. Ẹ tún ṣe kí ni ẹ gbá kímọ̀rìn. Bàbá tiyín ò mọ̀ pé bìkan là kì í gbé. Bí n bá ní máa kì ẹ́ látòní, mo lè kì ẹ́ dọ̀la. Ó dáa, jẹ́ ń bá ọ délé àwọn màmá tó bí ẹ lọ́mọ. Àṣà ní nílé bàbá ká má ní ti yeye tó bí ni. Màmá tó bí ẹ lọ́mọ wọn ló wu òdùrú, ọmọ ajífegbéṣeré, ọmọ ajílála ẹ̀ṣọ́, ọmọ òjé ò máa jẹ̀gà, ọmọ olúborí ò máa jàkèrè. Màmá tiẹ̀ lọ́mọ ọjọ́ tó bá burú tán wọn kó ka ẹ̀gà méjèèjì bẹnu. Àwọn lára òwú tí kì í ránró àwí mẹ́nu kúrò ní tòwú. Èèyàn tó bá máa fẹ́ mọ lẹ́gbàá nílé àwọn màmá tó bí ẹ lọ́mọ, á ṣàna wọn lówù. Nǹkan ò ní sí ẹ ọmọ aláṣẹ, nǹkan ò ní ṣàwọn ọmọ tiẹ̀. Tẹ́wọ́ àdúrà yìí, jẹ́ kí n súre fún ẹ. Lágbára dániwáyé, ó máa ga sí ní ọmọ aláṣẹ, ò ní wálẹ̀. Ìgbà tó fi ń mú kọ ò ní fọ́, ìgbà tí bàbá yín fi ń gànpẹ́ ò ní já, ìgbà tí bàbá yín ń kájẹ lóko kò ní ṣàìsò. Ìrìn pupa ní gbayì lọ́bẹ̀, ó máa gbayì káàkiri ní ọmọ aláṣẹ. Ògbóǹtarìgì nínú agbóhùnsáfẹ́fẹ́ ni, ìrìn epo pupa ní gbayì lọ́bẹ̀, aṣọ yẹ ò ní fàya. Níbi kákéwì kò kéré nínú ayé, ọmọ aláṣẹ pọ̀ nínú ayé, máa ga sí i. Èèyàn tó bá bínú ẹ, ìfibú lẹni bá fi ẹ́ bú, ìfiré lẹni bá fi ẹ́ ré, ó máa ga, ò ní wálẹ̀. Ó dowó ọmọ àjínà, ó dọjà ọmọ àjítà wàràwàrà. Kí lẹ fẹ́ ṣe? Ṣé ẹ fẹ́ kéwì ni? Ó dúró tán ní ti ká sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, kò ṣeé fọwọ́rọ́ tì sẹ́yìn, ò ní dààmú. Gbogbo ẹgbẹ́ ọ̀jọ̀gbọ́n akéwì ilẹ̀ Yorùbá ẹ̀ka tìpínlẹ̀ Ògùn lábẹ́ bàbá wa Ọlà wọn ní ń kí ẹ. Bàbá wo lómi ọgbọ́n ní ń kí ẹ, Tápà Léǹpé ní ń kí ẹ, Àwòfẹ́ ní ń kí ẹ, àti gbogbo àwọn abo látòrí màmá wa Àṣàbí ọmọ orílẹ̀ tó fi kan gbákejì gómìnà wa, màmá wa Fọláṣadé, wọn ní ń kí ẹ. Mo sọ yìí náà o, Àjànàkú akéwì nínú ayé lèmi ń jẹ́, akéwì ìgbàlà nínú ìjọ Akómọyínyá o. Èmi lọmọ wọn níjẹmọ Akómọyín ará ìtàkè, ọmọ olóbùrò, ọmọ àìtètè dé oníbùdó, èèyàn tó dé lẹ́yìn ẹ̀ ló ní gbàgede. Èmi lọmọ òní máa máa pẹ́ ọ̀tún la máa mọ̀ kókó ní kì í jẹ́ kọ́mọdé jẹ́ mọ̀ ó yọ̀lẹ̀ ire lójú owó ń rí kójú ẹ ríre sàmí ẹ̀.